Ikú tó pọ̀gá àgbà Access Bank, àwọn ẹ̀kọ́ pàtàkì tó wà ńbẹ̀ nìyí o. Gbogbo èèyàn ló ti gbọ́ báyìí pọ̀gá àgbà pátá fún Access Bank àti gbogbo àwọn iléeṣẹ́ tó wà lábẹ́ ẹ̀, inú ẹlikọ́pítà ló kú sí. Ọkọ̀ bàálùú kékeré tí wọ́n háyà láti gbóhùn àtọ̀rẹ́ ẹ̀ lọ síbì kan. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ló ṣẹ̀ṣẹ̀ kúrò lẹ́kọ̀ọ́. Eré bọ́ọ̀lù àwọn Amẹ́ríkà kan ló lóun fẹ́ẹ́ lọ́ọ́ wò, kóun sì fìyẹn ṣètò ìdókòòwò ńlá pẹ̀lú àwọn oníṣòwò ilẹ̀ Amẹ́ríkà sí i. Nígbà tó ń lọ, ó mú ọmọ ẹ̀ kan, bẹ́ẹ̀ ló mú ìyàwó ẹ̀, òun àtọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, Bímbọ́ Ògúnbànjọ, tóun náà jọ̀gá oníṣòwò àtàmọ̀fin ńlá. Àwọn márùn-ún yìí àtẹni tó wa bàálùú kékeré náà wọ́n jọ wà nú ọkọ̀ òfurufú kékeré yìí. Àwọn márààrún náà wọ́n sì kú lójú ẹsẹ̀. Ikú tí ó pààyàn, tí ó pàdílé ẹ̀rùn níbì kan náà, àfi ká gbàdúrà kọ́lọ́run má jẹ́ ká rí o. Ìyàwó tí ìbá dúró sẹ́yìn fọkùnrin olówó ńlá yìí, òun náà tẹ̀lé lọ sọ́run. Ọmọ tí ìbá fẹ̀yìn sílẹ̀ fún náà bá lọ. Ọ̀rẹ́ tímọ́tímọ́ tí ìbá tún lè ṣàlàyé ibi tọkùnrin náà rìn sí àti ibi tó láwọn nǹkan sí, òun náà tún bá rìnrìn àjò lọ sọ́run. Gbogbo nǹkan pátá tó ṣẹlẹ̀ yìí ló jẹ́kọ̀ọ́ ńlá fún gbogbo ayé, fún gbogbo èèyàn àti fún gbogbo ẹni tó bá rántí tàbí tó mọ̀ pé gbẹ̀yìn ayé yìí wà níbì kan. Tó bá jẹ́ pásídẹ́ǹtì kan tó ti farapa ló ṣẹlẹ̀ sí i, èèlò wọn fẹ́ ná tí ò ní gbádùn. Ṣe bọ́gà báǹkì ni, báǹkì tí kì í ṣe kékeré, Access Bank, ọ̀kan nú àwọn báǹkì márùn-ún tí wọ́n tóbi jù lọ ní Nàìjíríà, báǹkì tóun nìkan fẹ́rẹ̀ lówó jà àwọn orílẹ̀-èdè kéékèèké míì lọ. Èèlò ló wáá fẹ́ ná? Bó bá jẹ́ àìsàn kan ló ṣe é ní pẹ̀lú. Ọsibítù wo ni ó wà lágbàáyé tí wọ́n ti lè worú àrùn bẹ́ẹ̀ tí wọn ò ní lè bá wọn lọ? Ṣùgbọ́n ọkùnrin náà ó ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni kò fìgbà kankan ká gúọ́gúọ́, nítorí kò tí ì dàgbà púpọ̀. Ọ̀dọ́ tẹ́gùn wà lára ẹ̀ ni. Ọmọ ọdún 67 ni, ẹni tí ó sì máa wáyé pò yóò sì lò bí 30 ọdún míì tàbí jù bẹ́ẹ̀ lọ sí i ni. Ṣùgbọ́n òun ló ṣe báyìí kú. Ikú náà pàápàá sì dàbí àkúrun. Nígbà téèyàn bá wà láyé, tó bá wà nípò agbára, tó bá lóhun gbogbo, kò sóhun kan tó gbọ́dọ̀ wà lọ́kàn ẹ̀ ju bí ó ti ṣe rere láyé lọ. Tọ̀hún gbọ́dọ̀ ṣe dáadáa sáwọn aráalé, àwọn aráàlú, ará àdúgbò àtìlú pẹ̀lú orílẹ̀-èdè ẹni. Ìdí èyí ni pé kò sóhun kan tá a mú wáyé, bẹ́ẹ̀ la ní mú kinní kan lọ. Kò sì sóhun tí ó kẹ̀dákù tó bá ti kú tọ́jú wà tó bá gbélé ayé yìí hù lọ. Àwọn aláìmọ̀kan, àwọn ẹni tí ò gbọ́n, àwọn ẹni tí ó mọ̀ràn, wọ́n á ní táwọn bá ti kú, àwọn ń lọ nìyẹn. Ta ló sọ bẹ́ẹ̀ fún wọn? Ó yẹ kí làákàyè wọn sọ fún wọn pé àwọn ò déédéé wá sílé ayé yìí bí ò bá já wọn kan ni wọ́n rán wọn wá sáyé. Àsìpọ́nà kan làwọn gbà wá sáyé. Ẹni tó sì rán wọn ń ṣẹ́ wá sáyé yìí náà ni ó béèrè bí wọ́n ṣe ṣayé ọ̀hún sí, tí wọ́n sì kà bòròbòrò níwájú ọba tó dá wọn. Ẹni tó bá sùn tó lálàá, tó dá wọn ibi tí ò dé rí lójú oorun, tàbí táwọn kan fìyà rẹpẹtẹ jẹ níbi tó ti ń sùn lọ́wọ́, tọ̀hún gbọ́dọ̀ lè ronú páyé yìí kò pín síbi tá a wà yìí. Tá a bá kú tán, ibì kan là ń lọ. Àwọn oníròyìn lọ́sẹ̀ tọkùnrin yìí kú náà ló sì gba Dangote àtọ̀tẹ́dọ́lá lálejò nú ilé ẹ̀, táwọn onítọ̀hún lọ kì í, tí wọ́n sì jọ jẹun, tí wọ́n ṣeré. Eléyìí fi hàn pé ọ̀kan lára àwọn alágbára ayé ni Hubert Wigwe yìí ń ṣe. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo agbára àti ipò náà, ẹ wo bó ṣe kú bí èèyàn lásán. Èyí tó fi hàn pé èèyàn lásán ni gbogbo wa. Á jẹ́ kinní kan báyìí níwájú ẹni tó dá wa. Àánú èèyàn yóò ṣàwọn olóṣèlú tí wọ́n ń jówó aráàlú kó, tí wọ́n ń ṣe làùlàù kiri, tí wọ́n máa fẹ̀fun fò, tí wọ́n táyà síwájú máa tẹ̀lé hòbàhòbà nítorí tí wọ́n lọ́lọ́pàá tó ń ṣọ́ wọn lẹ́yìn wọn. Mélòó mélòó wọn ni kú tí wọ́n ó burú gan jùrú èyí lọ. Kí ni ìgbẹ̀yìn ayé wọn ó jẹ́? Kí ni wọ́n ó sì bá ń wájú? Ìyẹn nílùú ọ̀run tí wọ́n ń lọ. Kinní kan tún wà lára kú ọkùnrin yìí àti irú èèyàn tó jẹ́. Ọmọ Ìgbò lòun, ṣùgbọ́n ọ̀rẹ́ tó súnmọ́ jù tí wọ́n jọ ṣe títí láyé tí wọ́n sì tún jọ gbọ̀run lọ. Bímbọ́, Yorùbá lòun, ọmọ bàbá oníṣòwò pàtàkì kan ń Jẹ̀bú, Chris Ògúnbànjọ. Bẹ́ẹ̀ lòun àti Dangote jọ jẹ́ wọléwọ̀de, èyí tó túmọ̀ sí pé kò sẹ́lẹ́yàmẹ̀yà láàrin àwọn olówó àtọlọ́lá ní Nàìjíríà. Àwọn jọ ń bára wọn ṣe dáadáa. Àárín àwọn akúṣẹ̀ẹ́ ayé, àwọn tí ò já mọ́ kinní kan ní wàhálà wà. Àwọn ni ó gbà àwọn olóṣèlú láàyè tí wọ́n sì ní Ìgbò àti Yorùbá ọ̀tá ni wọ́n, wọn ò gbọ́dọ̀ bára wọn ṣe.
Kò sọmọ Ibo nú ẹni tí wọ́n jọ kú yìí, ọmọ Yorùbá ló tẹ̀lé lọ sọ́run. Ó sì níbi tọ́rẹ̀ẹ́ wọn ó sì dé kí wọ́n tóó lè jọ rin irú ìrìn àjò bẹ́ẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kí gbogbo ẹ̀dá ayé mọ̀ pé àjẹ́ kínní kan wájú Ọlọ́run tó dá wa. Adìẹ Ọlọ́run ni wá, nínú àgbàlá ẹ̀ la wà. Ìgbàkigbà tó bá wù ú ló lè mú wa pajẹ. Bá a bá wà láyé, ká ṣe rere. Àwáyé ikú ò sí láyé, gbogbo ẹni tó wá sáyé ni yóò lọ sọ́run. Kọlọ́run ṣàánú ìdílé Hubert Wigwe àti Bímbọ́ Ògúnbànjọ. Kọlọ́run má ṣekú náà lákùúfà nù ìdílé wọn. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.